Òótọ́ ọ̀rọ̀ là ń sọ fúnra wa o. Bá a bá rẹ́nìkan tó bá ní òun fẹ́ lọ Kútọ́nù, Benin Republic, òun fẹ́ lọ mú Sunday Igboho wá, is a liar.
A ṣe bí ara àwọn ọmọ ẹgbẹ́ yín ni wọ́n ní àwọn lọ́ọ́ fi ọ̀fẹ́ gbé Sunday Igboho kúrò ní
Irọ́ tó jìnnà sóòótọ́ ni wọ́n ń pa, because gbogbo wa là ń wọnú platform, àmọ́ ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó sọrú ẹ̀ jáde, bí ìgbà tá a tó ń kó bá Sunday Igboho níbi tó wà ní. Bí ìgbà tá à ń kó bá ní, because ibi tẹ́ ẹ̀ lè dé, àwọn tí ń sọ̀rọ̀ yìí nísìnyí, wọn ò kúrò nílùú Ìbàdàn yìí, wọn ò jáde lọ ibì kankan, wọn ò kúrò, wọn ò lọ bá Sunday Igboho, wọn ò lọ yẹ̀ wò. Ẹ kàn bọ́ sórí platform, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀sọ́kúsọ ńbẹ̀.
Ṣé pé sọkúsọ ni?
Ọ̀fẹ́ ẹrú èwo? Ọ̀fẹ́ ẹrú èwo ni wọ́n lò láti ìlú Ìbàdàn bí tí ó gbé Sunday Igboho wá láti bẹ̀ yẹn?
Ṣé pé Inú agbára Yorùbá
Irú irọ́ burúkú wo nìyẹn?
Kò lè débẹ̀.
kò sí agbára tó le tó bá wọn téèyàn ó fi ọ̀fẹ́ àfẹ́ẹ̀rí gbéyàn.
Agbára tó le tó bẹ́ẹ̀ wà, kì í ṣe pé kò sí. Ọwà àwọn wo ló fẹ́ lò ó? Àwọn wo ló fẹ́ lò ó? Ọ̀nà wo lẹ fẹ́ gbà lo agbára yìí? Kéèyàn ò tó lè lorú agbára tó rí bẹ́ẹ̀, yóò ní tó bá dé o. Yóò ní tó bá dé. Tí Sunday Igboho gangan bá nírú agbára yìí lára, ṣé wọn ò rí mú ní Benin Republic? Ẹ má jẹ́ ká máa purọ́ fúnra wa náà. Jagunjagun ni Àgbẹ̀kọ̀yà wà fún lóòótọ́, ṣùgbọ́n kò sí agbára pé ká wá dìde nílùú Ìbàdàn bí ká lọ yọ ọ̀yàn láti Benin Republic sójú òfurufú ní ọgbà ní àbínú òhò rẹ̀.
Comrade Agbọ́n, ẹ já wò báyìí, ká tiẹ̀ pé agbára ń wà gan, a sì rẹ̀ ń tí ó lò. Ṣé ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igboho, ṣé ò tó bẹ́ẹ̀?
Ẹ ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n irọ́ ti wà nínú ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ ká máa Irọ́ ti wà ń bẹ̀.
Ẹ sáà ń tẹnu mọ́rọ̀ irọ́.
Nísìnyí, lọ́ọ̀yà rẹ̀ ti ń pariwo jáde. Àìmọye case ni lọ́ọ̀yà yìí ti ṣe tẹ́nìkan kan ò gbọ́ ariwo lẹ́nu rẹ̀. Ó ṣe jẹ́ pé àsìkò ìgbà tí Sunday Igboho ní gbogbo tójú ẹ̀ bá rí níbẹ̀ yẹn yóò máa sọ jáde.
Ẹ mọ̀ pé ó ti dọ̀rọ̀ tí gbogbo èèyàn fẹ́ mọ̀ sí.
tí gbogbo èèyàn fẹ́ mọ̀ sí.
Bí gbogbo èèyàn bá fẹ́ mọ̀ sí, ó ní ojú ibi tí àwọn èèyàn ó ti mọ̀ sí. Tọ́rọ̀ bá jẹ́ márùn, méjì péré ló yẹ káwọn èèyàn mọ̀ sí ńbẹ̀. Gbogbo ohun tí ẹ fẹ́ kí wọ́n mọ̀ sí náà ló ń fún ìjọba gangan lágbára láti lè má tú Sunday lẹ̀.
Tí n bá gbọ́ yín yé, a jẹ́ pé lọ́ọ̀yà rẹ̀ gan tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ gangan, òun gan ti ń ṣe bí ẹni fẹ́ sọ̀rọ̀ jó láwọn ọ̀rọ̀ kan tí ò
Ó ń pawó ni nà. Kò tata, kò tarú, kò taya dòdò, kò sì ta àkàrà ìbò. Ẹjọ́ tóun ń tà ń tiẹ̀ nìyẹn. Ẹjọ́ tí ń tànù. Tá a bá rẹ́ nìkan tó bá ń sọ pé òun fẹ́ dìde, òun fẹ́ lọ gbìjà Sunday Igboho, tí ó bá gbìjà rẹ̀ direct láti ọ̀dọ̀ ìjọba ni, àjọ jókòó Tá a jọ fikùn lukùn.
Fikùn lukùn.
Kódà ó ti jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀bẹ̀. Yes.
Ṣé Sunday Igboho ṣẹ̀ ní lóòótọ́? Torí ẹ̀ ń bá ṣẹ̀ ní èèyàn bẹ̀bẹ̀ fún.
Èèyàn ṣẹ́ o.
Àbí?
Ẹ máa gbọ́, orí yeye ní mògùn ta ìṣẹ̀ lọ́pọ̀. Òwe ti dáyé tipẹ́, ó sì ti ń ṣiṣẹ́ tipẹ́. Sunday Igboho ọ̀sẹ̀ lóòótọ́, kì í ṣe pọ́sẹ̀. N tó ṣe yìí Èmi gbà pé kọ́sẹ̀ o.
Sẹ́yìn náà gbà pé ọ̀sẹ̀.
N tó ṣe yìí, kò sí bí ẹ̀yà bíi mélòó ṣe máa darí orílẹ̀-èdè kan tírú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Ẹ wò ní ìgbà kan, Afghanistan, Iraq, Iran, Kuwait, ó dàbí ẹni pé country kan dodo ni gbogbo wọn gbà kan o. Ṣùgbọ́n èdè wọn ò papọ̀. Torí pé dè ọ̀pápọ̀ yìí ni ó jẹ́ kínú wọn ó konú o. Wọ́n jàjàjàjàjà títí ń bọ̀ ya ní kálukú túká. Látà lórí wípé ìjọba tó ń darí wọn nígbà yẹn, wọ́n ń darí wọn ní darí agídí ni. Kò sí pé ìgbádùn wà nínú ìlú ńgbà náà. Irú ẹ̀ náà ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè ń sìn, ẹni tí ó sọ pé ìyà ò jẹ òun báyìí kò tíì sí. Ṣé tó ń jẹ ní ká sọ ni, àbí tepo tá à ń lò, àbí ti owó náà gangan? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá fẹ́ jẹ ń jẹ ₦200, irú mi mo ṣe dàgbà tó ìwọ̀n jẹ ti ń wóyò. Tẹ́ ẹ bá fún ọmọ ọdún 5 ní ₦200 nísìnyí, kò lè yó o. Kò lè yó. So n tí Sunday Igboho ṣe ń pariwo tatata pé a fẹ́ pínyà, a fẹ́ kèé sọ nìkan ní ń pariwo. Onílù tí ń lù fún ìròmí ń bẹ lábẹ́ omi.
Sẹ́yìn mo nílùú.
Gbogbo àwa Yorùbá yìí náà ni. Gbogbo àwa Yorùbá yìí ni tẹ́ ẹ mẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀ yìí gan. Torí pé ńgbà náà tí Sunday Igboho ń pariwo a fẹ́ pín o, a fẹ́ pín, kò sẹ́ni tí ó sọ̀rọ̀ ńgbà náà pa a fẹ́ pín lóòótọ́. Kèé sì sọ ní ń pariwo. Àwọn kan wà lókè òkun, Àwọn kan wà nílẹ̀ Haúsá tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá. A wà ní ẹ̀yà káàkiri ni. Gbogbo ibi tí àwọn ọmọ ilẹ̀ Yorùbá ti wá wà yìí, ibẹ̀ ni wọ́n ti ń fẹnu kò ń gbà yẹn.
Ṣé tí n bá gbọ́ àgbọ́yé nǹkan tẹ́ ń sọ yìí lórí tí wọ́n mú Sunday Igboho sí àhámọ́ ní orílẹ̀-èdè Benin Republic, tó sì jẹ́ pé ọ̀rọ̀ pé a pín á lọ yìí, òun náà ló fà á tó fi rìnrìn àjò yẹn tán fi mú.
Bẹ́ẹ̀ ni.
Ṣé n tẹ́ ń sọ ni wípé bí ẹni pé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n mú sí Benin Republic?
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nù. Torí tí òjò bá ti ń pa ìkan ọ̀rẹ́, gbogbo wa pátápátá lè jíjọ ń pa. Lóòótọ́, ó lè mọ́ sí nínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Peace, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá lónìí, Àgbẹ̀kọ̀yà Solidarity, Àgbẹ̀kọ̀yà Peace, ọmọ ilẹ̀ Yorùbá ìkan náà ni wá. Ká má sọ nípa Àgbẹ̀kọ̀yà Farmer táwọn ń yáwó lọ́jọba, àwọn ń fi tiwọn ṣòwò àgbẹ̀ ni. Ṣùgbọ́n àwọn tó dúró gẹ́gẹ́ bíi pé jagunjagun fún ilẹ̀ Yorùbá gangan, Àgbẹ̀kọ̀yà Peace and Àgbẹ̀kọ̀yà Solidarity. Solidarity ni Sunday Igboho join.
Èwo ni agbára àwọn baba ńlá wa wà nù àwọn méjèèjì? Ṣé solidarity ni àbí peace?
Méjèèjì ni o.
Ògùn bẹ́nu peace?
Méjèèjì ni.
Ní ògùn gangan mo ń sọ o.
Méjèèjì ni.
Ní agbára gangan.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ ẹgbẹ́ tẹ̀yàn bá jẹsẹ̀ mọ́lẹ̀ báyẹn lè pòórá.
Méjèèjì ni. Ọwà o. Ọwà, ṣùgbọ́n lọ́nà tá a gbọ́dọ̀ fi lò ó. Torí ọ̀pọ̀lọpọ̀ míì, àìní ìgbàgbọ́ nínú wọn ni ó jẹ́ kí àwọn bàbá wa ó fún àwọn èèyàn nírú àwọn nǹkan yìí. Ó lójú àwọn tí wọ́n fún, àwọn tí wọ́n fún wọn, wọ́n tún fi ìbúra èpè tó dájú, wọ́n tún fi tì ń dì. Tọ́rẹ́ ni tó bá wọlé, tó bá gbẹ́sẹ̀ mọ́lẹ̀, tó bára rẹ̀ ń bò mí, kò síwà tí ò lè hù. Àfi kí wọ́n ó gbéṣẹ́ èpè tó dájú pé tó o bá ní kinní yìí lọ́wọ́, o ò gbọ́dọ̀ fi gbẹ̀mí èèyàn lójijì, o ò gbọ́dọ̀ fi jalè, o ò gbọ́dọ̀ fi lu jìbìtì. Àwọn oògùn kan tiẹ̀ wà tó yẹ pé tẹ́ ẹ bá lówó lọ́wọ́ ní ìsìn, gbogbo ohun tí ń bẹ lára yín ni màá mọ̀ ń bí. Tí n bá fọwọ́ ra yín lára lásán, gbogbo owó tó wà lára yín wọ́n bọ̀ sápò tèmi ń bí báyìí. A gbọ́dọ̀ ló ká fi dẹ́rù nǹkan bá yẹn wò.
Owó iléeṣẹ́ mi tí ń bẹ lọ́wọ́ mi, ẹ má fọwọ́ ra mi lápò.
Gbogbo séńjì tó wà lápò yín ni n ó kó sọ́dọ̀ mi.
Séńjì bí.
Tó ti yé yín.
Gbogbo séńjì
So gbogbo àwọn nǹkan yìí, ó lójú bá a ṣe lè lò ó. Tí ó bá di kànáńgídá, a gbọ́dọ̀ lò ó.
Ẹ dákun ẹ, Comrade Àgbọn, níbi tẹ́ ẹ wá sọ̀rọ̀ dé gangan, ẹ ní ọ̀rọ̀ Sunday Igboho kò sí pé ẹnìkan lè lu ọ̀fẹ́ láti lọ rèé gbé.
Kò sí o.
Ẹni kò ṣeé ṣe lásìkò.
Kò sí ọgbọ́n téèyàn lè dá sí.
Ibo wa ló dé dúró gan-an?
Kí la fẹ́ ṣe?
Kí la fẹ́ ṣe?
Ẹ ṣe rí tí Sunday Igboho tí ó bá rí ọ̀nà àbáyọ, ìmọ̀ràn ni àkọ́kọ́ ná. Gbogbo ariwo tí wọ́n ń pa káàkiri, Sunday ọ̀tọ̀ lé lónìí o, Sunday sùn báyìí, Sunday forí lẹ́sùká, kò yẹ kẹ́nìkan kan nígbà tí ó ìjọ ò lẹ́gbọ́ kí wọ́n pariwo Kánú, Nnamdi Kanu. Ṣe bí wọ́n mú òun náà, òun wá settlement. Ẹ má jẹ́ ntàn tá a bá sọ́ra, wọ́n ó fi Kánú lẹ̀ ṣáájú Sunday Igboho.
Nàìjíríà kọ́ ló mú Sunday Igboho.
Orílẹ̀-èdè Benin ló mọ̀ wá, Benin
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ló mú.
A mọ̀ pé orí A mọ̀ pé orílẹ̀-èdè Benin ni wọ́n ti mú. Tí wọ́n bá sọ fún yín pé ìránṣẹ́ tí ń bọ̀ lọ́ọ̀kan, ẹ bá ń gba tó gbé lọ́wọ́, ẹ ní ràn lẹ́rù o. Ẹ ní ràn lẹ́rù.
Ṣé n tẹ́ ń sọ ni pé
Tíjọba Nàìjíríà ò bá sọ pé kí wọ́n mú Sunday Igboho, ìjọba Benin ò tó bẹ́ẹ̀. Wọn à tó bẹ́ẹ̀ o.
Orílẹ̀-èdè làwọn náà, wọ́n lágbára
A mọ̀ pé orílẹ̀-èdè ni wọ́n. Ẹ̀ṣẹ̀ wo ni Sunday ṣe ìjọba Benin? Ìránṣẹ́ lọ́gbọ́, ìránṣẹ́ ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ránṣẹ́ sí orílẹ̀-èdè Benin nígbà tí wọ́n ti gbọ́ pé ó wà ń bẹ̀. Ẹ̀dẹ̀ jẹ́ sọ kinní kan fún yín: tíjọba bá ń wá àyàn, kó ti wulẹ̀ kó ń tọ̀ wọ́n lágbára tó, tàbí kó ti wulẹ̀ kó ń tọ̀ wọ́n kéré tó, ìjọba fẹ́ràn kẹ́ ẹ yọjú sáwọn o. Tí wọ́n bá péyàn pé ìjọba ó ń wá àyàn, ó ń tọ̀ ń dáràn ni, ó ṣe dáadáa ni, ìjọba ṣà ń wá. Ìjọba fẹ́ kéèyàn wá sọ́dọ̀ òun, kéèyàn ò jókòó pẹ̀lú wọn. Wọ́n lè mú yàn bẹ́ẹ̀ o, ìwọ̀n abalẹ̀sùn èèyàn ọmọ o.
Kì í ṣe pé ó fẹ́ máa sá lọ.
Kí ni tẹ́ wá ń gbìyànjú àti sọ? Kí Sunday Igboho kó lọ yọjú sí ìjọba àpapọ̀ tán fi ní kọ́ tí kinní ọ̀hún fi gbóná.
ní táìmù ìgbà tí tí wọ́n ń wá káàkiri Tí gbogbo ẹ̀ fi gbóná, wọ́n wá délé, wọn ò wá délé, yóò tó ẹ̀mẹ́ta. Wọ́n pè, wọn ò pè, yóò tó ẹ̀mẹ́ta. Torí ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Tí wọ́n bá lẹ̀ ń wá mi ní ìsinmi, ọmọ tẹ̀ ń wá mi fún. Tí n bá déwájú yín, tẹ́ bá ní a mo fi pọ́ọ̀sì kan síbí lálẹ́ àná, àrímọ́ wọ́n sì lẹ́yìn lẹ kọjá mbẹ̀. Tí n bá lèmi kọ́ ni mo mú un lọ́dọ̀ ìjọba, ẹ̀yìn kọ́ lẹ mú. Wá pa wọ́n ń ṣe ìwádìí síwájú.
Tán bá tí ì ṣèwádìí tán, wọn tí ì lè fìdí ẹ̀ múlẹ̀.
Tí ọba dọ́dọ̀ ìjọba, ọ̀rọ̀ ẹnu lẹ́jọ́ sọ, ìgbà náà kò tí ì la ẹ̀mí èèyàn lọ. Ilé tíjọba bá wọ̀, tí wọ́n bá ti lè gba ẹ̀mí níbẹ̀, Tó jẹ́ pé ẹ̀mí èèyàn ti sọnù ńbẹ̀, case yẹn ó lágbára díẹ̀, case yẹn ó le díẹ̀. Pàápàá gbogbo tí wọ́n ní wọ́n bá lọ́wọ́ Sunday Igboho yìí kìí ṣe tuntun. Gbogbo àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sẹ́ni tí ò níbọn lọ́dọ̀. Fún security.
Ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe jẹ́ gómìnà ìgan, gómìnà ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà.
Yes.
Èyí ò délé, èyí ọmọ bàbọ̀ kọ́.
N tá a fi jọ ń ṣiṣẹ́ ni nà, ṣùgbọ́n kìí ṣe ìbọn ìbò. Ẹ rí i pé gbogbo àwọn ọmọ wa nú Àgbẹ̀kọ̀yà, wọ́n máa ń gbé ìbọn ẹlẹ́yọ kọ̀ọ̀kan dání, torí pé tí wọ́n bá ní ìpèníjà, tí wọ́n bá ń tẹ̀lé àwọn ọlọ́pàá lọ ní ìsìn pé wọ́n fẹ́ lọ bọ́ ọlọ́pàá ṣiṣẹ́, ọlọ́pàá ò lè gbé ìbọn tiwọn fún àwọn Àgbẹ̀kọ̀yà. Wọn à lè gbé fún Àmọ̀tẹ́kùn. Bọ́ bá jẹ́ kùmọ̀ níwọ náà bá nílò ló gbé tẹ̀lé àwọn ọlọ́pàá tẹ́ bá jọ lọ ṣiṣẹ́.
Ayé olókùn mọ̀mọ́ nìṣe kálukú.
Ah, Ẹ náà ló jẹ́ káwa náà wá sọ fún wa pé ìbọn tá a fi ń pọ̀ kẹ́rẹ́, tá a fi ń pa ẹran kéékèèké nínú igbó, káwa náà máa gbé dání. Wọ́n dẹ̀ gbà fún wa.
Tílẹ̀ bá fẹ́ rọ́, ẹ̀yin gẹ́gẹ́ bí gómìnà, ẹ mọ̀ wípé bẹ́ẹ̀yìn ṣe wà yìí, agbára tí yóò tún yàtọ̀ sí àwọn ìpẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni bó ṣe rí nù.
Bí kẹ́ ẹ mọ̀ ní bí AK-40 bó tiẹ̀ jẹyọ kan.
Kò sí.
Èyí kéèyàn ó tiẹ̀ fi máa di rẹ̀ lámùrè.
Kò sí, ìjọba ò gbà wá láàyè láti lò ó. Òótọ́ ọ̀rọ̀ là ń sọ fúnra wa yìí o. Kò sí tí ọlọ́pàá bá wà níbi Kò ṣeé fọbẹ́ ọ̀fẹ́ kankan ò lè gbé.
Àwọn ẹ lè fọ́fẹ́ gbé wá.
Ẹ má jẹ́ àpàrọ̀ fúnra wa.
Èwo wá ní tán ní à ń gbọ́ròyìn kan gbà kan pé bí Sunday Igboho ṣe wà, tó bá ti náwó òkè báyìí, yóò ra bọ̀ mu ni.
Gbogbo ara àwọn tí wọ́n fi ń kó bá, pàápàá kọ́lọ́run dárí jẹun tóun náà fi ń kó bára rẹ̀ nìyẹn.
Kò sí irú agbára bẹ́ẹ̀.
Gbogbo ọwà, gbogbo ọ̀pẹ̀ kọ́ ló nígbà gùn. Kìí ṣe gbogbo ohun tójú èèyàn bá rí ni màá sọ.
Ṣé pé ìpolongo gangan ló wà lára tó kó bá Sunday Igboho?
Bí ìpolongo bá pọ̀jù fẹ́mi náà tí mo jókòó yìí, ó kó bẹ́mi náà. Wọ́n ní fẹnumọ́nu fètèmétè adífá fún ìwọ̀fà àlàbá tó rò òkú gbígbẹ lórí obì, tó lókù gbígbẹ orí obì ńlẹ́ o, òkú gbígbẹ orí obì wa ń dà lóhùn pé ẹnu ẹni ọ̀pọ̀ ara òǹho. Ẹnu èèyàn gbọ́dọ̀ sọ. Ìjọba ò ṣeé bá lé ẹnu o.
Ìjọba ò ṣe é bá lẹ́nu.
Ìjọba ò máa àwàdà, ìjọba kì í ṣeré. Wọ́n dà gẹ́gẹ́ bí igbá tí ọlọ́mọ̀ọ́mọ̀ yàn wọ́n gẹ́gẹ́ bí aṣojú rẹ̀. Ẹ ń bá ní òsíjọba, olúwẹ̀ ń tan rẹ̀ jẹ ni, olúwẹ̀ ti kú, wọn ò tí ì sin ni.
Ṣé pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀yin náà láwọn kan tẹ́ ń bẹ̀rù bẹ́ẹ̀ ṣe wà yìí?
Kí ló dé tá à ní bẹ̀rù èèyàn?
Torí odidi gómìnà ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà n tí ń bẹ lọ́wọ́ yìí máa ṣe kékeré.
À ń yo. Àmọ́ bọ́ bá wà lọ́wọ́ wa tí èsì kékeré, Ọlọ́run fi ibìkan jù á lọ. Kó ti wulẹ̀ kó olóògùn tó, one day is one day, òkú jọ kan. Gbogbo oògùn tó wá ní ìṣe yọ wá ṣiṣẹ́ ńjọ́ náà. Ẹni tó so tó mi gbẹ́kúdè, tó bá tásìkò tí ikú ọba pa, yọ ọ̀pọ̀ gbẹ́kúdè rẹ̀ o. Yọ ọ̀pọ̀.
Yọ pọ̀.
Kò sí ní tá a mú wáyé, kò sì sí nǹkan kan tá a mú lọ.
Ṣé pé bẹ́ẹ̀ bá fẹ́ kú báyìí, gbogbo ohun tí ń bẹ lára èèyàn náà ni ó dòkú pátá?
Gbogbo tó ti jẹ tó ti rìn.
Àṣẹ Ọlọ́run ni.
Àṣẹ Ọlọ́run ni.
Kódà téèyàn bá jẹ àjẹsára tó bá pọ̀ jù, kó tó di pé ẹ̀mí rẹ̀ ó jáde kúrò lára ẹ̀, gbogbo àjẹsára tó jẹun pátá, gbogbo ẹ̀ ní ó pọ̀ jáde.
Tó ẹ̀yin aráalé, ètò Bẹ̀ǹbẹ́ ọ̀rọ̀ lẹ́ ń gbọ́, ìkànnì Noble lẹ ti ń gbọ́ wa yìí, 107.1 FM, tá a wà lórí òkè Gbọ́pàá Ológun Ẹ̀rú ńbàdàn. A ní ká tún yẹ̀ wò ní bó ti ṣe ń lọ lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Onírúurú ọ̀rọ̀ là ń gbọ́ ńlẹ̀ sì tó ti gbọ́ mi báyìí. Níjó ní lẹ́nu lọ́lọ́ yìí ńlá gbọ́ tán ní ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, wọ́n ní àwọn ò lọ́ọ́ fi ọ̀fẹ́ gbé Sunday Ìgbòho kúrò ní àhámọ́ ní Benin Republic. Eléyìí àtàwọn ọ̀rọ̀ míì náà la kó jọ pẹ̀lú bí ìjọba orílẹ̀-èdè Benin Republic wọ́n tún ṣe fi ọjọ́ kún
Oṣù 6, wọ́n foṣù 6 kún.
àsìkò tí Sunday Igboho wà ní àhámọ́ lọ́dọ̀ wọn. Wọ́n ní oṣù 6 iná tó fi kún. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí í ṣe amòfin àgbà lórílẹ̀-èdè yìí, ìyún agbẹjọ́rò àgbà lórílẹ̀-èdè yìí, Màlàmí, ó náà sọ̀rọ̀, ó ní kò ní pẹ́, kò ní jìnnà táwọn ò fi mú Sunday Igboho wá sórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀rọ̀ yìí náà ní jẹ́ ọ̀rọ̀ tó ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú, pàápàá jùlọ ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè. Òun náà lọ jẹ́ aránṣẹ́ pé gómìnà ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà nípínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Maruf Ọ̀kẹ́ Ináọlájí, tí gbogbo èèyàn mọ̀ sí Agbọ́n. Agbọ́n ò ní ta wá o.
Àmín àṣẹ.
Àkìyín, ẹkú kalẹ̀.
Àwa nìyẹn.
Ẹkú atótónu látàárọ̀.
Àwa nìyẹn.
Àmọ́ ẹ jẹ́ n bi yín léèrè báyìí, ṣé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ jọ ẹ ní àjọṣepọ̀ kankan pẹ̀lú Sunday Igboho rí?
Ẹ ṣe, a ní rí bẹ́ẹ̀ tó ti pẹ́.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ni o, kì í ṣe bí Àgbẹ̀kọ̀yà o.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ ọ́, ó sì mọ̀ mí dáadáa. Èyí gbéra rẹ̀ ga, bàbá lèmi jẹ́ fún un. Bàbá lèmi jẹ́ fún
Ọ̀nà méjì ni bàbá ń lè jẹ́ o. Ó lè jẹ́ lọ́jọ́ orí, ó sì lè jẹ́ nípa tòògùn.
Lọ́jọ́ orí ni.
Ní tòògùn kọ́?
Ní tóògùn, bàbá ni mo jẹ́ fún un.
Ntí tó ń bẹ lọ́wọ́ yín tún gbóná ju ti Sunday Igboho lọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwa tá a bá ń darí ẹgbẹ́ tó jẹ́ pé ọmọ tí ń bẹ lẹ́yìn wa ó lé ní 50, ó lé ní 100, agbára tí ó wà lọ́wọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bó lẹ́yìn ṣe wá mọ̀ pàgbára ọwọ́ yín ju ti Sunday Igboho lọ?
Ah, èmi ò lè sọ pé agbára ọwọ́ mi ju tiẹ̀ lọ, n sì lè sọ pé tiẹ̀ ju tọ̀dọ̀ tèmi lọ. Kálukú lọ́mọ bó ṣe ń lo agbára ti tiẹ̀. Ṣé ẹ rí, pàtàkì ibẹ̀ jùlọ ni pé tí a bá fẹ́ kí Sunday Igboho kó kú òǹbẹ̀ ní kíákíá, lélẹ́yìí tó sì ń dùn èmi tèmi jókòó yìí, gbogbo àwọn lọ́balọ́ba wa, wọ́n kàn jókòó ni, wọn ò ṣe nǹkan kan. Gbogbo àwọn tó jẹ́ ọlọ́lá wa ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ọmọ Yorùbá gangan, àwọn náà ti fọwọ́ lẹ́rán, wọn ò ṣe nǹkan kan. Pàápàá olórí jagunjagun ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò,
Wọ́n ṣe nǹkan kan.
Àwọn náà dákẹ́ ni, wọn ò ṣe nǹkan kan.
Ẹ ṣe wàá wò pé ẹyẹ òdédé bà lórùlé, ọ̀rọ̀ lẹ́yẹ gbọ́.
Ṣé ẹ rí bí Sunday ṣe wà mẹ́rin tó dákẹ́ mọ́ bẹ́ẹ̀, àwọn kan ń sọ pé kí wọ́n mọ̀ fi ilẹ̀.
Sínú àwọn tẹ́ ẹ dákọ ní ìsìn?
Bó ṣe rí nìyẹn.
Nílẹ̀ Yorùbá yìí náà.
Tó bá jẹ́ pé gbogbo ara bá fọwọ́ sí pé kí wọ́n fi ilẹ̀, kò lè pẹ́ tó bá tí wọ́n fi fi ilẹ̀.
Ẹ jọ̀ọ́, kí wá lóde àwọn tán ní kán mọ̀ fílẹ̀ ọ̀hún?
Kí ló ṣe fún wọn?
Àbí?
Àwọn àríjẹ níbi ìjà náà. Àwọn ń rí jẹ, wọ́n ti ń ta Sunday Igboho, wọ́n ti ń rówó gbà.
Káì.
Torí wípé bóun ṣe wà ń bẹ̀ o, àwọn kan ní ṣokùnfà fa bí wọ́n ṣe rí mú.
Ṣé pé tí náà bá láwo nú
N tó fi kọjá látòdìdí orílẹ̀-èdè Nàìjíríà tó fi dé Benin Republic tí wọn ò rí láti bí, ó ní àwọn bọ́dàbọ́dà tí ó bá pàdé kó tó dé Benin Republic náà.
Náà rí mú láti bí
Níbi tí wọ́n ti rí mú yẹn, àwọn kan ni wọ́n ṣòfófó pé ó ti ń bọ̀, àsìkò tí ó dèrè, ibi tí ó dé síre.
Ẹ dákun, Comrade Agbọ́ngbò, ti wá rí báyìí, ẹnu tó ti ń ya panu o. Bó o la ṣe wá fẹ́ ṣe gàbí ńgbà tí gbogbo wa ń kígbe pé kán fi Sunday Igboho lẹ̀, tẹ́ ẹ tún wá ń sọ ní ìsìn pé àwọn kan tún wà tán fẹ́ kán fi lẹ̀.
Kán fi lẹ̀ ni o. Bó ṣe rí náà, tó bá jẹ́ pé gbogbo wa la bá nífẹ̀ẹ́ sí pé kí wọ́n fi Sunday Igboho lẹ̀, wọ́n ó ti fi lẹ̀. Ṣùgbọ́n ara wọn tí ń rí jẹ ń bẹ̀.
Ẹ̀yin ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Peace ńkọ́? Sẹ́yìn náà ò sínú àwọn tí ọ̀jẹ̀ kan fi lẹ̀?
Àwa ò sí ń bẹ̀. Àwa fẹ́ kí wọ́n fi lẹ̀ ni.
Kí á ní tẹ́ ẹ ṣe látijọ́ tí ó lè fi hàn pé ẹ fẹ́ jẹ́ fi lẹ̀?
Ẹ ṣe, àṣejù wa ò gbọ́dọ̀ pọ̀. Ṣe bí àti ìsọpá fẹ́ ṣe nǹkan kan ní orí àwọn pílátífọ́ọ̀mù tẹ́ ń wò yẹn, pàápàá lórí Facebook àti WhatsApp, Lórí social media, irọ́ ti pọ̀ jù.
lórí social media. Irọ́ pọ̀.
Irọ́ ti pọ̀ jù, àwọn èèyàn burúkú sì ti pọ̀ jù tí wọ́n ń wọ orí kinní yìí. Àwọn ada ìlú rú, àwọn náà tó ń ṣe tiwọn náà ń bẹ. Ọ̀nà wo ni pé ẹ̀yin tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ jẹ́ Ṣáìdì, tí n bá dọ́dọ̀ yín nísìn, mo lè pé ẹ máa wo Ṣáìdì o, kò wá bí iṣẹ́ láti bí ọ̀sẹ̀ 6 o, òní lọ́sẹ̀sẹ̀ wá wá bẹ́ẹ̀, ẹ̀ sì yẹ ń bí iṣẹ́ tí wọ́n bá wà lọ́wọ́ àbọ̀ wà ní Ṣáìdì ó ń wá bí iṣẹ́ ń jojúmọ́, àwọn wo lọ́wọ́ akọrú eléyìí sínú kínní.
Ìròyìn òfegè kan ń
Ìròyìn òfegè ó ti pọ̀ jù. Ẹni tó sọ pé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà fẹ́ lọ fi oògùn òbílẹ̀, wọ́n fẹ́ lọ fi gbé Sunday Ìgbòho jáde láti Nàìjíríà dé Benin Republic, ọyọ kóńtọ̀hún kò fọwọ́ sọ̀yà kó dáko ààrẹ.
Ẹ wọ́n fowó kọ sí i.
Àwa ò rúkọ ń bẹ̀ o. Kódà gbogbo wa là ń yiri pílátífọ́ọ̀mù yẹn wò pé àwọn wo lọ sọ ọ̀rọ̀, àwọn wo lọ sọ ọrú eléyìí. Béèyàn bá fẹ́ lọ gbà yàn lẹ̀ lọ́dọ̀ ọba, ẹ̀ ní sọ fáwọn ìjòyè àtàwọn balógun, torí kò sí ọba burúkú. Ẹ má jẹ́ ń tàn yín, ojú àwọn tó mú Sunday Igboho, ojú wọn ò tó ìwà tí Sunday Igboho ń wù. Sẹ́ǹgbọ́n tí ń wí sẹ́yìn náà faramọ́ tí ń sọ. Àwọn súnásí, àwọn abatẹnijẹ́, àwọn ni wọ́n jẹ́ Sunday Igboho kí wọ́n jèsì kótó tó wáyé.
Ẹ dákun.
Máa jó lọ, mọ̀ ń wẹ̀yìn rẹ ń bọ̀ wá jó débi tí ẹsẹ̀ rẹ ti jẹ́ kótó, gbogbo wọn wá padà. Kò dùn má wà nínú bó ṣe wà yẹn o, torí wípé bí wọ́n ṣe mú un bí ìgbà tí wọ́n mú àwa náà ni.
Tọ ẹ bẹ́ẹ̀ bá ké sí yìyàn sìn láwọn tọ́rọ̀ kàn, ta lẹ́ẹ̀kọ́ ké sí Báyìí, a mọ̀ pé gbogbo wọn Ọlọ́run lákọ̀ọ́kọ́ kọ́ sí o.
Bẹ́ẹ̀ni.
Àti kékọ́ àti képe Ọlọ́run. Ọ̀dà ẹja máa mú ní ọ̀kọ̀ kejì tí ó fi débi ó dé, ká lè sọ nípa tẹ̀yìn pẹ́yìn ṣe wọ́n tẹ́ lè ṣe ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà Peace.
Ẹ ṣé.
Ẹ fẹ́ ké sí yàn ní ìsìn, ọ̀dà ta lẹ́kọ̀ọ́ ké sí pé bàbá lágbájá àbí tàmẹ̀dò, ojúṣe yín rèé o, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí lórí ọ̀rọ̀ Sunday Igboho.
Ẹ ṣé.
Bọ̀ látòkè.
Ká máa mú bọ̀ látòkè. Ẹni tí ó bá mojú Ògún, òun ní pa obì nírè.
Ẹ̀yin o.
A ní aṣáájú nílẹ̀ Yorùbá tí ó sì gbọ́dọ̀ kọ̀. Ààrẹ wa, Ààrẹ Ọ̀nà Kakanfò, lẹ́ni àkọ́kọ́ tá a kọ́ pè. Ààrẹ Ọ̀nà Kakanfò ní àké lọ bá àwọn lọ́balọ́ba gẹ́gẹ́ bí Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn tìlú Ìbàdàn, Asẹ́yìn, Àtáọ̀jà Òṣogbo, àwọn ọba tó jẹ mọ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n kọ́kọ́ jọ pera wọn.
Ó dé ní. Ó dèjì. Mẹ́ta.
Tí ọ̀ka bá ṣáájú, tí pamọ́lẹ̀ tẹ̀lé, kò sí nǹkan tí gbogbo àwọn ikú fẹ́ máa ṣe o. Ìjọba tá à ń wí náà wò níjọba, àwọn tá à ń dákọ̀ iná níjọba. Wọn ò lè dọ́dọ̀ bàbá wa Buhari pé à ẹsẹlẹsì o, bàbá wa o, ààrẹ wa o, nǹkan báyìí. Mélòó ni Sunday Igboho nínú àwọn tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ wo population wa, mélòó wa ni Sunday Igboho? Ẹyọ ẹnìkan dondo. Mímú tí wọ́n mú yìí, bá a bá ní gba ìdójútì, tá a ní gba ìtìjú, kí ọmọ ilẹ̀ Yorùbá lọ gbọ́ dáadáa, gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n mú.
Gbogbo ilẹ̀ Yorùbá náà mú.
Ní tí wọ́n mú lé lórí ọ̀rọ̀ tí ọ̀kan gbogbo tilé tó kó wa nínà, gbogbo wa la jọ sọ wípé a fẹ́ sí lára Nàìjíríà mọ́. Àwọn Kánú náà ń sọ, àwọn Biafra páwọn náà ń sọ, ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, yóò ní nǹkan kan tí ó fà ebi tí ń pa àwọn aráàlú àti àìtó owó níná, owó náà, àti kò sí àlàáfíà tó. Tẹ́ ẹ bá wò ìjó ní làwọn dókítà wa daṣẹ́ lẹ̀, táwọn Saudi ń gbà wọ́n, táwọn ìlú òkè ń gbà wọ́n. Kí ló dé táwọn ò gbà wọ́n ní Nàìjíríà ń bí? Gbogbo owó tá a sì ń wí, Nàìjíríà ní owó lọ́wọ́ débi hẹ́n. Ṣùgbọ́n àti wá ya owó ìsí gbogbo ìlú yìí, family kálukú ní kálukú fi ń feed.
Gbogbo ilẹ̀ Yorùbá náà mú sí Benin Republic.
Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n mú. Benin Republic ò ní agbára kankan láti lè mú Sunday Igboho. Ìjọba ilẹ̀ Nàìjíríà ń bí lọ pa àṣẹ pé kí wọ́n mú. Kí ni Benin Republic fẹ́ sọ pé Sunday Igboho ṣe fáwọn?
Ọ̀dà, ẹ ti wá ké sí Ààrẹ Ọ̀nà Kakanfò báyìí.
A ti ké sí o.
Ó ṣe á jẹ́ pé nísìnyí tá a sọ̀rọ̀ débẹ̀ nílẹ̀ fi wò wípé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ yóò sọ̀rọ̀, mebí abẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́wà lóògùn ọ̀fẹ́ o, ṣebí ńlẹ́wà èé ṣe tẹ́yìn náà ò ṣe gbára yín jọ, ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà, kẹ́ ẹ lọ bá Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá afẹ́jẹ́ ẹ sọ̀rọ̀, afẹ́jẹ́ ẹ gbégbèsè lórí ọ̀rọ̀ Sunday Igboho.
Ẹ ṣe bàbá. Njó ní ta lọ síbẹ̀, wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ pé àwọn ò dúró, àmọ́ àìkí aláṣekù pé ó kú iṣẹ́. Ẹni tó bá ṣe ní àṣeyọrí láàpè ó gbìyànjú. Ààrẹ wa, Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀túnba Gani Adams, lóògùn ọ̀fẹ́ o, àwọn ni wọ́n ní agbára láti lè gbìjà Sunday Igboho gangan. Tẹ́nìkan bá wà nù kọ̀rọ̀ yàrá tí ń lérí síra rẹ̀ lásán, kàn lérí ni o. Ààrẹ ọ̀nà nísìn, ọmọdé lèmi, mo lè jẹ́ gọ́fúnà fún ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ìpínlẹ̀ Ọ̀yọ́ tèmi mọ́ o. Ààrẹ ilẹ̀ Yorùbá pátápátá fún jagunjagun ní Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ lóògùn ọ̀fẹ́. Ààrẹ ilẹ̀ Yorùbá fún jagunjagun, olórí ogun kankan ò gbọ́dọ̀ dìde lẹ́yìn rẹ̀. Béèyàn bá ń janu lásán, tí kàn ń janu ní kọ̀rọ̀ yàrá rẹ̀ ni o. Láì bá pè sí ọ̀rọ̀ yóò tí ì yanjú.
Kódà kéèyàn ò ní gbàǹkan gbé oògùn tó wò kó lè gbé ti Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ààrẹ Ọ̀nà Kakanfò lólórí ogun ilẹ̀ Yorùbá. Tán bá fẹ́ sígun, kó tó lè gbé aṣọ ogun rẹ̀ ń wọ̀ pé òun lọ báyàn ja ogun, ibi tí ń lọ ó ti parẹ́.
Ṣé pé aṣọ ogun kan ń bẹ fún Ààrẹ Ọ̀nà Kakanfò?
Ó di dandan kó ní àjogúnbá ni. Gbogbo àwọn ààrẹ tó ti jẹ ní àjogúnbá aṣọ, òun gan gbọ́dọ̀, láì bá ṣe pé nǹkan kan bá ṣẹlẹ̀, òun gan gbọ́dọ̀ wọ̀.
Àjogúnbá ni.
Ààrẹ gan ò gbọ́dọ̀ gbé wọ̀.
Ṣé pé kínní ń le tó wà àṣẹ bí bọ́yá oyè àfẹnujẹ́ pé kákan fi mọ̀ pé.
Àfẹnujẹ́ kọ́ o, ẹ má fojú di tí ó yẹ ká fojú di. Ilẹ̀ Yorùbá ní agbára lọ́wọ́. Àìṣe ẹ̀yà téèyàn lè fẹnu tẹ́ńbẹ́lú yẹ tó fi lè yẹpẹrẹ rẹ̀.
Gbogbo èyí tó wá ń ṣẹlẹ̀ ń kọ́?
Yorùbá ló ní sùúrù jù nù gbogbo ẹ̀yà o. A ní ìrọ́rí, aláforítì.
Ṣé ẹ rí gbogbo bébí ṣe ń pa wáyìí? Tó bá jẹ́ ẹ̀yà míì ni wàhálà ó ti ṣẹlẹ̀ o. Gbogbo àwọn ẹ̀yà tẹ́ wá ń wò yẹn pátá,
Àwa nìkan náà wá kọ́ lè bí ń pa.
Tàwa Yorùbá ni wọ́n wá ń wò. Tí Yorùbá báyìí ló ń sún débí yóò ń fẹ̀yìntì, gbogbo àwọn ẹ̀yà yòókù ọ̀họ̀ ni. Gbogbo tí wọ́n mú Sunday Igboho fún, gbogbo ẹ̀yà yòókù náà ní ń pariwo bẹ́ẹ̀. Haúsá náà láwọn ń lọ, Yíbò náà láwọn ń lọ, Yorùbá náà láwọn ń lọ. Kí ló dé tí wọ́n fi mú Sunday Igboho?
Ìyún ni pé bóyá bíi pé wọ́n ti mọ̀ pé àtọ̀dọ̀ Yorùbá, tí Yorùbá bá fi lè sọ pé àwọn fẹ́ ṣe nǹkan báyìí, ó ti le gan, ó sì lè mú àwọn ẹ̀yà míì, ó lè mú wọn dání.
Bẹ́ẹ̀ ni bó ṣe rí nù. Ṣùgbọ́n àwọn tó jẹ́ aṣáájú wa gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, gẹ́gẹ́ bí àwọn lọ́balọ́ba wa, àwa bẹ̀rù wọn. Àyè fẹ́ kọsẹ̀ látara wọn. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, àfẹ́ máa wò ó wípé ó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò wa, olórí ogun wa, ó yẹ kó sọ̀rọ̀. Àwọn lọ́balọ́ba wa, ó yẹ kí wọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n tá a bá tí ì gbọ́ nǹkan kan, ká má rò wípé bóyá wọn ò lè sọ̀rọ̀ tàbí wọ́n ya olúndù. Ọmọ ọ̀dọ̀ náà ọ̀fọ̀gbọ́n ṣe ni o. Ọgbọ́n léèyàn fi í ṣe é. Ariwo pípa, ariwo pípa ló kó bá Sunday Igboho débi tó dé.
Tó ọ̀dà, ẹ̀yin aráalé, ètò Bẹ̀m̀bẹ́ Ọ̀rọ̀ náà ni o. Gómìnà ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà nípínlẹ̀ Ọ̀yọ́ lájọ wà nínú Kulumbi lórí ọ̀rọ̀ Sunday Igboho, Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igboho. Òun náà lájọ ń pẹ̀kẹ́lu ọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan látàárọ̀. Ẹ gbọ́, onírúurú ọ̀rọ̀ ló ti jáde. Àwọn náà tó ti sọ àwọn kò mú òkun ọ̀rọ̀ kan jáde láàárọ̀ òní. Bó bá tásìkò, á sì ojú òpó lẹ̀. A ti rí tí ìpè tí ń wọlé lọ́lọ́kan òjọ̀kan, àmọ́ kì í tásìkò. Àwọn ìbéèrè kan sì wà nílẹ̀ tá a fẹ́ bi àlejò wa. Alhaji Maruf Ọ̀kẹ́.
Mọ̀ ń jẹ́ ayé o.
Iná Ọlájí.
Aka Àgbọn.
Àgbọn.
Bẹ́ẹ̀ ni.
Kí ni tó ṣokùnfà àgbọn?
Ẹ ṣe nípa ìgbésẹ̀ ọmọ líle láti bẹ̀rẹ̀, torí Abdullahi Maruf Abdulmaruf ní orúkọ tí bàbá àti ìyá mi sọ mí. Wọ́n sì tún bí mi ní ìbejì ọmọ Kẹ́hìndé. Ṣùgbọ́n níbi nígbà téèyàn bá tó ojú bọ́, bíi pé a fẹ́ ṣòṣèlú, àtẹ̀láwọn olóṣèlú ńjọ́ kan, wàhálà wá dé, gbogbo everybody ti sá lọ. Èmi náà, ọmọ tí mo gbé mọ́tò mi fún ti gbé mọ́tò sá lọ. Kò síbi tèmi náà lè lọ, màá dúró, màá sọkàn ọkùnrin. Gbogbo wọn tí wọ́n sì fẹ́ bá wa jà yìí, wọ́n pọ̀ jù mí lọ. Ká tó wí á tó fọ̀, ìkíní balẹ̀, ìkejì, ìkẹta, ìkẹta. Wọ́n wá wò pé ẹni tó jẹ́ lídà wọn gbà náà, wọ́n ń pè ní Oṣófayọ̀ níná léńdé, ó ti kú náà sìn. Lọ́wọ́ á pe àwọn ọmọ rẹ̀ pé eléwo lọ ta yín bí agbọ́n báyìí tẹ́ wá ń bọ̀ ní wá bá mi. Wọ́n ló ń tọ̀ ń wá ní àpótí ìbò, wọ́n bá ní wọ́n mọ̀ ń sùn bẹ́ẹ̀. Nígbà wọn ó débẹ̀, wọ́n bá mi. Wọ́n lárákùnrin wá ń bì, ìwọ lọ ta àwọn ọmọ mi bí agbọ́n báyìí. Ibi tí agbọ́n ti jáde
Ibi tó kọ agbọ́n ti jáde gan-an
ibi tó ti jáde nìyẹn. Mo jẹ́ ọmọ líle díẹ̀ láti ilẹ̀. Mi ò mo lè jà, n ò mọ̀ yàn lù ní jìbìtì, ṣùgbọ́n pé Ọlọ́run fún yàn ní ẹ̀bùn ìjàkadì láti kékeré, Ọlọ́run kàn fún mi ní díẹ̀. So n tán fàánù tán fi ń pè mí lágbọ́n.
Ẹ̀bùn náà ti ẹ̀yọ́nú súra yín, béèyàn bá ṣe fìrì gbọ̀n báyìí náà.
Àbí má ṣe jókòó látàárọ̀, mo tààrà wo ni pé hàn nígbà bá dìde báyìí, bólúwa rẹ bá
Kó ṣe fìrì gbọ̀n dénú.
Kò ṣe dénú.
tiẹ̀ dìde, ńbo ní òde lára yín.
Àdúgbò wa ni.
Ọ̀lẹ wá làwa, Ọlọ́run nìkan la lágbára. Ọ̀lẹ làwa.
Ọ̀dà.
Ọlọ́run nìkan la lágbára.
A ti gbọ́ ìdí abá agbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá jẹ́ kí a tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ náà má bá oríṣiríṣi wa. Àwọn kan ní ọ̀dà, ẹ jẹ́ káwọn ọ̀dọ́ jáde kan ṣèfẹ̀hónú hàn. Àwọn kan ní ó yẹ kí àwọn ọ̀dọ́ àbí àwọn tí wọ́n mọ̀ pé àwọn fẹ́ kí Sunday Igboho kúrò láhàámọ́ ibi tó wà, kí wọ́n lọ rọ́jọ́ wájú ilé ọba. Àwọn kan ní àwọn tó jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láàrin ìlú ńlọ ẹ̀ kan fọ́n kó dàbújá lọ́dọ̀ ààrẹ Muhammadu Buhari. Wọ́n ní kán sọ̀rọ̀ Sunday Igboho bọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ Nnamdi Kanu náà. Lọ́dọ̀ tẹ̀yìn gẹ́gẹ́ bí olórí ikọ̀ kan láàrin ìlú, èwo lẹ̀yin faramọ́? Kí sì nìdí tẹ́ ẹ bá fi faramọ́ èyí tẹ́ ẹ bá faramọ́ nù gbogbo àwọn àbá yìí, àbí àbá míì wà tẹ̀yin ní tó yàtọ̀ sí gbogbo tó wà nílẹ̀ yìí?
Ẹ ṣe rí èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì, tókùn bá sì ti kó àparò lẹ́sẹ̀, yóò sọ di ẹgbẹ́ ẹyẹkẹyẹ ni. Báyìí ní ìsìn, kò sí ọgbọ́n tá a lè dá sí i. Tá a bá láwọn ẹ̀ ń fẹ̀hónú hàn, ẹ̀ tó ń fa ẹjọ́ yìí, ẹ̀ tó ń fà síwájú ni. Kò ní ìdí à ń fẹ̀hónú hàn kankan.
Náà ni gbogbo ọmọ ilẹ̀ Yorùbá náà ń gbọ́ yìí. Àní látòrí ààrẹ wa Ọ̀nà Kakanfò, àwọn lọ́balọ́ba yìí, kára àwọn olè kọ́lọ̀ wọn jẹ́ kájíǹde ara gbogbo lọ́balọ́ba ọmọ jẹ́. Àwọn lèmi lè rọ̀, àwọn láṣojú ìjọba, àwọn ni aṣojú ìjọba. Nígbà kan tèmi gbé ìgbésẹ̀ tí mo lọ bá àwọn lọ́balọ́ba kọ̀ọ̀kan, tí mo bá wọn sọ̀rọ̀, wọ́n ní láti máa sọ̀rọ̀ kan fún mi pé ẹni tí àwọn fẹ́ gbìjà tí ń bú àwọn èèyàn, bú oríṣiríṣi ẹ̀mú ní ìgbà ìmọ̀ nìyẹn. Ìgbà ìmọ̀ ni. Ní ìsìn afẹ́ akọ̀, ẹ gbọ́dọ̀ gbà Sunday Igboho lẹ̀.
Ṣé pé bóyá ìyún ni ìdí tí wọ́n fi gbogbo wọn tán fi ń rọra pé ọ̀rọ̀ sàn tán sọ ní.
Ìdí Ìròyìn tí ń ṣẹlẹ̀ gan nìyẹn pé Sunday ti bú àwọn rí, ọyẹ yìí àwọn báwọn bá bá sọ̀rọ̀ kì í gbọ́. Ìgbà ìmọ̀ nìyẹn. Ní ìsìn ẹran máa ń sẹ́ ráìsì lẹ́ran, ọwọ́ adébi òkúta, ọwọ́ ada ráìsì náà, kò sì sí mi ìtẹ́ jẹ. Ó ti dọ̀rọ̀ sùúrù àtọ̀rọ̀ pẹ̀lẹ́. Èèyàn ọ̀rá máa sá lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan bí èèyàn bá fẹ́ kébi ọ́ pa òun. Ọ̀nà tí wọ́n lè gbégbà náà ni pé àwọn lọ́balọ́ba ni wọ́n ní iṣẹ́ ṣe tí wọn ò ní jẹ́ kíyà ó jẹ wá. Kò sígbà tí wọn ò lè yọjú sí àwọn ààrẹ tó jẹ́ olórí orílẹ̀-èdè wa, pàápàá bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, kán dákun kí wọ́n dábọ̀, wọn fi yèdénú wọ́n mọ̀ wo ohun tí ọmọ èké bá ṣe fún wọn. Wọ́n ti wà ní ipò bàbá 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 àtàwọn lọ́balọ́ba yìí àti ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bíi gómìnà Àgbẹ̀kọ̀yà nípínlẹ̀ Ọ̀yọ́, èmi ń hà píìsì wọn ni láti pé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n fi ìdínú, kí wọ́n fọwọ́ wọ́nú, torí pé tí wọ́n bá wò dáadáa, èèyàn jókòó lẹ́sẹ̀ lórí àga, àga ẹsẹ̀ mẹ́rin ló ní, ẹsẹ̀ kan wá kán bẹ̀, ó ti di tí Ẹgẹrẹmìtì.
Ẹgẹrẹmìtì.
Kò sírú ìjẹun tí wọ́n lè jẹun, kò sírú omi tí wọ́n lè mu tí bá ń wọ̀ wọ́n nínú. Tí wọ́n bá ronú dáadáa, wọ́n mọ̀ pé Sunday Igboho aṣọ ara wọn ni. Èmi tèmi jókòó yìí, aṣọ ara wọn ni. Àwọn ẹ̀yin tẹ́ ẹ jókòó yìí, aṣọ ara wọn ni a jẹ́. Tí wọ́n bá wá ronú débẹ̀ pé lára aṣọ yìí kò gbọ́dọ̀ ya, torí tó bá ya, òtútù fẹ́ẹ̀ dé. Ìgbà ooru èèyàn lè sọ aṣọ nù pé wọ́n faṣọ bora, ṣùgbọ́n táṣọ ìbá ya tó tútù bá dé ńkọ́, bó la ṣe fẹ́ ṣe é? Tí wọ́n bá wo Sunday Igboho ràn tó wà báyìí, gbogbo orú àwa yìí ní ìsìn tó kù lẹ́yìn, pòsíṣàn wo ni ká wà lọ́dọ̀ wọn? Kò sẹ́ni tí èso ọmọ wọn ká sọ̀rọ̀ tiwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọ onínàkúnà. Ńbọ̀ nánàkúnà tán, ó padà wálé wá bá bàbá rẹ̀, ó ní dàmí pọ̀ mọ́ àwọn alágbàṣe rẹ̀. Bàbá ní kò sí wàhálà, ó sì gbẹ̀bẹ̀ rẹ̀ kí wọ́n bá wa gbẹ̀bẹ̀ wa. Gbogbo wa ni, kì í ṣe Sunday Igboho nìkan.
Ọ̀dà ẹ já wò báyìí, bá méjì lọ̀rọ̀. Ká pé àwọn tẹ́ ẹ ké sí àtàwọn tẹ́ ẹ tọ́ka sí, wọ́n bá gbé ìgbésẹ̀ tí wọ́n gbé o, kí lẹ rò pé ó lè jẹ́ àtúbọ̀tán ọ̀rọ̀ yìí? Tán bá wá dágunlá tán ní àníṣe jẹ́jẹ́ lẹ́gùn àgbàjọ làwọn fọ̀rọ̀ yìí ṣe, kí ló lè jẹ́ àtúbọ̀tán rẹ̀?
Ṣe rí àtúbọ̀tán rẹ̀, torí gbogbo bí kálukú ṣe dákẹ́ yẹn, ó ń rògbà o lára wa. Tí wọn ò bá mú ẹnì kankan ní ilẹ̀ Yorùbá, tásìkò òṣèlú bá tó, tìdùnnú tìdùnnú là á fi ṣe. Bọ́dún iléyá bá tó, tìdùnnú tìdùnnú là á fi pẹran léyá. Kò sẹ́ni tó lè rántí pé Sunday Igboho máa ń bẹ níbi tó wà tọwọ́ ọ̀lẹ́ lè ran ètò òdìbò láti dìbò. Bọ́ bá dìbò, iná fu àyàfu pé wọ́n ní ṣe mo ṣe ni. Ntọ́ bá sì ti ọkàn èèyàn wá ní jẹ́ kí orílẹ̀-èdè kó jèrè. Tí wọ́n bá ń sọ ní ìsìn ẹ Sunday Igboho wọ́n mú torí pé kí Yorùbá ọmọ pín, torí pé kinní kan ọmọ pín. Àwọn bàbá wa tí wọ́n gba òmìnira gan ti sọ àsìkò tí gbogbo wa lè pín yà. Nàìjíríà sì ti tóbi kọjá kí ẹyọ ẹnìkan kó máa darí gbogbo wa lọ. Kínní yìí kò délé, kò dóko, wọ́n da omi sórí, kò sàn dẹ́sẹ̀. Ebi ti pọ̀, ìyà pọ̀, àwọn èèyàn ò ríṣẹ́ ṣe, olè pọ̀ ńlùú, ètò ààbò ò dúró déédéé. Gbogbo eléyìí tẹ́rí tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ń rí ṣe yìí, kò sinmi ni o. Tètò ààbò rọra ń ṣe bí ṣe ń ṣe yìí, Excellency wa Ṣèyí Mákindé kò sinmi, kò sí ìsinmi fún un. Tọ́ba ìfojúlé irun yẹ́ tó irun bá kún lọ, Tí ọ̀rọ̀ ti lọ ọ̀nà ọ̀dọ̀ àwọn elétò ààbò, ẹ mọ̀ pé gudugbẹ̀ ó ṣẹlẹ̀. Àwọn tí wọn ò níṣẹ́ lọ tí ń sùn gá káàkiri abẹ́ gántà nǹkan nǹkan yìí, kò sí tí wọn ò lè dánwò. Àpáàtì àwọn olè gan, àwọn ọmọ tí wọ́n ń kiri kí gbogbo ìlú tí wọn ò níṣẹ́ kankan yìí, kí làwọn? Ṣùgbọ́n torí pé excellency wa ò sùn ló jẹ́ tó ààbò dúró. Ṣé wọn ò bú excellency ni? Kò síjọba tí ó débẹ̀ tí wọn ò ní bú. Ẹni tó lè ṣe dáadáa tí wọ́n lè yìn, àfẹn tó bá fẹ̀mí ara rẹ̀ lẹ́ǹkété tí tó gba ìjọba tó sì kú, wọ́n pe ó tira yìí, bó ṣe gbàjọba wọ́n sì kú, kò jẹ́ nǹkan kan o, kò gbé ìgbésẹ̀ kankan o. Wọn ò máa rú ikú tó pa o, wọn máa yìn. Ṣùgbọ́n ẹni tó débẹ̀ ń wá bẹ́ẹ̀ ṣe jẹun, ń wá bẹ́ẹ̀ ṣe mu, kò sí ẹnìkankan tó lè débẹ̀ tó lè ṣe dáadáa lẹ́yìn Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run nìkan.
Ṣé ntẹ́ ẹ sọ yìí tó ṣe wẹ́kú pẹ̀lú ti olórí orílẹ̀-èdè wa nígbà kan, Ààrẹ Musa Yar'Adua? Ẹ mọ̀ pé àwọn èèyàn ń ròyìn ẹ̀ títí dàsìkò yìí náà ni sáwà pé òsè nǹkan kan gbà tiẹ̀ ni wọ́n mọ̀ dín epo kù ńgbà náà.
Ẹ má jẹ́ atanra wa jẹ. Wọ́n ní Ọlọ́run a máa fi kú bọ méèké míì láṣìírí. Bóyá tó bá dàgbà, gbogbo àwọn ẹgbẹ́ bàbá rẹ̀ ní ọmọ ilẹ̀ kó pa. Orí ọmọ èké, orí erin ó sì tọ́ ọmọ èké mu gàrí bí ọba ṣàṣejù ń bẹ. Bí wọ́n bá gbórí erin fọ́mọ èké, ó yẹ kó tó mu gàrí. Tí wọ́n bá ya orílẹ̀-èdè wa yìí sí mímọ́ nípa oúnjẹ, nípa iṣẹ́, nípa nǹkan, kò sẹ́yà kankan tí òpó òun lọ. Ẹ délé yín ní ìsìn, ẹ bá ráìsì, wọn máa ń sunkún ráìsì, ẹni wọ́n lọ ṣe kí ló tún kù? Wọ́n lámọ̀ràn ẹ ajámọ̀lá ní ẹ lọ rùmọ̀lá fún àwọn rí jẹ, kò ṣe lùbọ́ mọ́. Olóòtú wa.
Mọ̀jẹ́ ayé.
Ẹ̀yin náà ẹ lọ ọjà wo.
À ń lọ.
Àwọn ń lọ ọjà ń
Ẹ ná ata wo.
À ń nà.
Ẹ ná èlùbọ́ wò, ẹ wòye wọ́n ń ta gàárì. Sunday Igboho tí wà ń pariwo pé ẹ afẹ́ pín ní ẹ wá rí mú. Wọn ò rí ti ráìsì yẹn ṣe o, wọn ò rí ta ṣe lọ́jà, bóúnjẹ ó ṣe pọ̀ ńlù, wọn ò rí ṣe. Mọ́tò tẹ́ ẹ bá fẹ́ rà ní ìsìn, nígbà kan tẹ́ ẹ bá ní 1 million lọ́wọ́, ẹ gùn mọ́tò tó bá wù yín o. 1 million ọ̀rọ̀ kọ̀ mọ́ ń sìn. Ọ̀kadà tá à ń rà ní 100,000, 80,000, wọ́n ti ń ta ọ̀kadà ní pé wọ́n fẹ́ gbé fún yàn ní ìsìn ₦600,000. Kẹ̀kẹ́ mọ́ríye bá kẹ̀kẹ́ mọ́rúwá, wọ́n ti ń tà ní 2 million lọ ní ìsìn, 1.8.
Ní kìíní wàlàwàlà wọn.
Ibi tíjọba ti ń rówó, ibẹ̀ ni wọ́n fi orí sí. Wọ́n á fi ibi tí a ti jẹ ọrọ̀, tí a ti jẹun àjẹyó àtàjẹsẹ́kù, wọ́n á fi ilẹ̀ fún wa. Kìí ṣe Sunday Igboho nìkan ní ń pariwo, gbogbo ẹ̀yà Yorùbá pátá ní ń ké. Ẹ tí bá kàn ń gọ sábẹ́ ẹlẹ́kùn, tí ń gọ abẹ́ gànà, kàn ń gọ lásán ni.
Jẹ́ pé ẹ̀yin náà tó mọ̀ lára báyìí, gbogbo nǹkan lẹ́yìn rí lọ́fẹ̀ẹ́.
Lọ́nà abo, ọ̀nà abo mo ti ń rí lọ́fẹ̀ẹ́ owó ara.
Bá tiẹ̀ ṣe ń wọ ẹ̀yìn tí ẹ̀ tán náà yàtọ̀.
Ah, mo ń pákéjì ara mi ni o.
Ẹ ṣe pé bọ́dì la rí.
Bọ́dì ni, kò sẹ́ ẹ́ńjìnì ń bẹ́ o. No engine, because láàárọ̀ yìí ní ìsìn kò tí ì máa ti ń wọ́n jẹ o.
Ah, ah, ẹ bẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ lẹ́yìn náà tẹ́ ẹ jókòó, ẹ̀sọ́ tẹ́ ẹ jẹ láàárọ̀ yẹn sọ.
À ń kánjú bọ̀ ni.
Ẹ̀ ń kánjú ni.
Àti pé àwa ṣe wọ́n lé
Nǹkan kan náà níjọ ń ṣe wá, ẹjẹ́ àjọ ké síjọba, wọ́n bá wa fi Sunday Igboho lẹ́ńkọ́ ní solution Nàìjíríà. Tí wọ́n bá sọ pé kọ́ mọ̀ ṣe nǹkan báyìí mọ́, kò ní í ṣe mọ́, mọ́ lọ báyìí mọ́, kò ní í lọ ọbẹ̀ mọ́.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ̀yin wọ́n níbi eré la ti mọ òótọ́ ọ̀rọ̀. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Peace. Ṣé ẹ lè bá a kí sálálẹ̀ ní táwọn aláyé Tán bá dáhùn.
Àwọn ò bá tí ì gbọ́ lẹ́rọ̀.
Ṣé alálẹ̀ ò lè gbègbèsè àkàn?
Wọ́n lè gbé o. Wọ́n lè gbé.
Ẹ̀ṣẹ́ yìí ò wá lè kí sálálẹ̀?
Wọ́n lè gbé, Ẹ máa gbọ́, tá a bá ké sálálẹ̀, tá a ṣẹbọ tó yẹ á ṣe, tá a ṣe tutù tó yẹ ká ṣe, àfẹ́kọ́ jẹ́ wípé nǹkan míì tó máa máa ṣẹlẹ̀.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè kí sálálẹ̀.
Àfẹ́kọ́ jẹ́ pé nǹkan kan míì ó tún lè máa ṣẹlẹ̀.
Ṣé pé ó ní tí ó gbà bẹ́ẹ̀ bá ṣe?
Kò sí ọgbọ́n. Ẹni tó lọ ìlú èbó tẹ́ ẹ fòògùn fà wálé, tó bá dé, ọpọlọ tìlú èbó yẹn ti kó kúrò ńbẹ̀.
Rádaràda ni ọmọ ṣe Nàìjíríà.
Ẹ ti kó kúrò. Wọn ní bá ìlú èbó yóò àmọ́ ka pépà ní àgbégò òde sí gangan rí imú báyìí. Nígbà tí yí kádàrá rẹ̀ padà.
Káì.
Ayé ló mú Sunday. Àwọn èèyàn ni.
Ayé náà ni ó fi ilẹ̀, èèyàn náà ni ó fi ilẹ̀, kì í ṣe bọ́ra.
Kò sì sí bí ẹ̀yọ́nú tá a lè ṣe pé ó dáa káwọn ìjọba kan ti ẹ̀yọ́nú ká bá wa fi Sunday lẹ̀.
Ọwọ́ o, ṣé wọn ó jì ọ̀rá yè lò? Ẹ gbọ́ tí wọ́n ní ìjọba amúnimóògùn. Wọ́n ń pe bàbá wa kan ní Adélakùn. Mo kéré ńgbà náà. Tí bàbá yìí bá ń lọ bí kàǹpé òṣèlú, wọn ó gbéjà pàṣọrùn báyìí ni. Àwọn àti bàbá wa lójì, tí wọ́n bá ń lọ bí kàǹpé òṣèlú, kò sẹ́ranko náà tó lè dùbò wọn. Ìgbà ìjọba Bọ́lá Ìgè ni wọ́n rúlù NPN. Nígbà tí wọ́n mú wọn, bàbá má gbàgbé ìjàpá. Gbogbo tó yẹ kí wọ́n máa fún ní nǹkan gbà náà tí wọ́n ò ráyè fún ńlọ́fà tí bàbá fi tètè kú sínú ẹ̀wọ̀n gbà yẹn. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀. Ẹ wo MKO Abíọ́lá, bàbá wa náà sáni. Ọ̀rọ̀ wa ti gba sùúrù. Tá a bá ń janu, tá a ń pè kinní kan láàṣẹ kinní kan, a ní agbára tá a lè ṣe lóòótọ́, àmọ́ ọ̀nà tá a gbà ṣe, ibì kan láṣà gbà débẹ̀. Kò yí sì kéku eku tó wà lóko kókò ń bọ̀ àkí eku ilé yóò fara pa o. Kò ní kan mọ́tò tí ó yá yọ, kò ní kọ̀kadà.
Yọ pàdé ọ̀kadà ló.
Àwọn èèyàn náà nǹkan tí ẹ wá rí eku tí ń sáré kí ṣé wò ní nàǹgí pa. Ẹ̀bẹ̀ lèmi ọ̀bẹ àwọn adarí wa láàrin ilẹ̀ Yorùbá, bí Ààrẹ Ọ̀nà Kakanfò, lọ́balọ́ba tá a ti dá akọ yìí, àwọn ni a lè yọ wá kúrò nínú ọ̀fìn tá a wà yìí.
Ṣé pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa kàn báyìí?
Ibẹ̀ lọ̀rọ̀ wa kàn. Gbogbo àwọn tí ń jánu, àwọn òfògùn ìbílẹ̀ lọ mú Sunday láti ju wọn ti mú, kí ló dé tí wọn ò fògùn ìbílẹ̀ lọ mú? Ọ wà lóòótọ́, kì í ṣe pé òsì.
Ó ń bẹ.
Ọ wà o.
Lọ́wọ́ tẹ̀yìn gan sọ́ ń bẹ ń bẹ.
Ọ wà.
Ó pọ̀ nílẹ̀ bí iyẹ̀pẹ̀.
Mo ti yan tí mo fẹ́ yọ báwọn.
Ọ wà, kì í ṣe pé kò sí. Ọgbọ́n la fi lò ní.
Ọgbọ́n la fi lò.
Ọgbọ́n la fi lò ó.
Ẹ já sójú òpó lẹ̀, àwọn èèyàn fẹ́ bí yín léèrè béèrè, àwọn náà fẹ́ dá sí i, ká dìjọ pẹnu pọ̀ káwọ́ náà àbáyọ sí ti ń bẹ ńlẹ̀ yìí. Gómìnà ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà nípínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Maruf Ọ̀kẹ́ Iná Ọlájí Agbọ́n, àwọn náà la ti ń gbà lálejò lórí ètò Bẹ̀m̀bẹ́ Ọ̀rọ̀ ní ìkànnì Noble 107.1 FM, ètò tó tutù lójú.
Tó gbóná níkùn ya.
Ń bá àwọn tí ẹ jọ kó wa lọ ọ̀dọ̀ Sunday Igboho tá ẹ sì ṣe ẹ sì láti
Saheed o, ibi tí ń lọ rèé mọ́ kó lọ mọ́ rèé sọ̀rọ̀ yìí lórí afẹ́fẹ́.
Àṣẹ o.
Àṣelà ni.
Àṣẹ o.
Ẹ ṣeun.
Àṣẹ o. Ẹ ló, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
O ẹ jẹ́ àṣẹ pápá ẹ mọ̀jà wọ́rọ̀ ńlẹ̀.
Mo kí yín o.
Ọ̀rọ̀ ní Aláàjì ti sọ àtẹ̀gbogbo àwọn balabala ẹrùbá ilẹ̀ Yorùbá, wọ́n bá wa tú bàbá ìsílẹ̀, wọ́n sì pẹ̀lẹ́ wọn. Lọ́wọ́ ìjọba jẹ́ o.
Àmín o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun láti mọ níyà. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀.
Àmín o. Àmín.
Àmín. Ọ̀dà. Ọ̀dà, ọ̀dà, wọ́n dà yín lóhùn. Ọ̀dà, ẹ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ọ̀dà, ẹ ṣeun o. Àmín o, ẹ ṣeun. Ẹ káàárọ̀. Ẹ ṣeun, à ń gbọ́ yín.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ káàárọ̀.
O.
Ẹ ṣe àmì o.
Àmín o. Àmín. Àmín.
Àmì o, ẹ ṣeun. Àmì o, ẹ ṣeun. Ẹlú, ẹ káàárọ̀ o.
O. Ẹ káàárọ̀ mà. À ń gbọ́ yín. Káàárọ̀. Káàárọ̀. Ẹ káàárọ̀ sà.
Ọ̀dà.
Ọ̀dà. Ọ̀dà. Hello. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ já gbà pé ọkàn sí ká tó máa lọ. Àkúrẹ́ náà láti mọ tàtà pínṣẹ̀ báyìí orí gbígbà pé àní lè gba ìpè kankan mọ́. Oníyànṣe ọlọ́bẹ̀ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká mọ̀ kí àlejò wa wípé ẹ kú atótónu látàárọ̀.
Ẹ ṣé.
Gómìnà ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Peace nípínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Maruf Ọ̀kẹ́ Iná Ọlájí aka Agbọ́n. Ọlọ́run ní jágbọ́n ayé ọ̀tá wa o.
Àmín àṣẹ.
Agbọ́n èèyàn náà ò ní ta wá.
Àmín àṣẹ.
Agbọ́n ẹnu ò ní ta wá o.
Àmín àṣẹ.
Agbọ́n ẹ̀wà ò ní ta wá.
Àmín àṣẹ.
Agbọ́n ṣe ò ní ta wá.
Àmín àṣẹ.
Àní rágbọ́n Elédùmarè.
Àmín àṣẹ.
Torí agbọ́n Elédùmarè ju gbogbo tá à ń sọ lọ.
Ó ń burú pọ̀, ó burú pọ̀.
Ó ju bọ́ǹbù Boko Haram lọ.
Bẹ́ẹ̀ ọkàn bá ti tàyún tó ń kú láyé nù.
Pátápátá.
Ọlọ́mọdé àjẹ tán báyìí.
Àmín o.
Sáìdì ò ní jẹ tán báyìí.
Àṣẹ o, àmín o, ẹ ṣeun.
Ẹlẹ́hà ò ní jẹ tán báyìí.
Àmín o, àmín o.
Gbogbo yín ò ní jẹ tán báyìí
Àmín o, àmín o, ẹ ṣeun, adúpẹ́. Tọ́ ọjà máa lọlé.
Ó dáa, a dúpẹ́ lọ́wọ́ yín, Comrade Agbọ́n, ẹ ṣé fún tàárọ̀ tòní.